Ayédèrú LASTMA jẹ́wọ́, owó kékeré kọ́ la máa ń pa lójúmọ́. Adétayọ̀ Adéwọdún, ọkùnrin ẹni ọdún 47 tó ń pe ara ẹ̀ ní òṣìṣẹ́ LASTMA, ìyẹn àwọn òṣìṣẹ́ tó ń mójútó lílọ bíbọ̀ ọkọ̀ lójú pópó nípìnlẹ̀ Èkó, Lagos State Traffic Management Authority, ti jẹ́wọ́ pé tóun àti àwọn ẹmẹ̀wà òun kò bá tà rárá lójúmọ́ kan nídìí ká máa rẹ́ àwọn onímọ́tò jẹ làwọn yóò pa ẹgbẹ̀rún 75 65,000 naira lójúmọ́. Lẹ́yìn tí ọkùnrin ayédèrú LASTMA yìí ti lu onímọ́tò kan tó ń jẹ́ Stephen Àyànó ní jìbìtì 8,200 náírà nítorí pé ó tọ̀nù mọ́tò níbi tí kò yẹ ní àṣírí rẹ̀ fi tú tí wọ́n sì ti fọwọ́ òfin mú un. Nínú àtẹ̀jáde tí Ọ̀gbẹ́ni Ọlálékan Bákàrè-Òkí tí í ṣe ọ̀gá àgbà àjọ LASTMA fi síta lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹjọ oṣù kẹwàá ọdún yìí ló ti sọ ọ́ di mímọ̀. Ó ní lágbègbè Ìtìrẹ́ Junction nípínlẹ̀ Èkó lọ́wọ́ ti tẹ afurasí yìí lọ́jọ́ Ìṣẹ́gun tíṣídẹ̀ẹ́ ọjọ́ keje oṣù yìí. Ó ṣàlàyé pé ìwádìí tí àwọn ṣe fìdí ẹ̀ múlẹ̀ pé afurasí tó ń ṣe bíi òṣìṣẹ́ LASTMA yìí dá ọkùnrin kan tó ń jẹ́ Stephen Àyànó tó wa mọ́tò Hilux funfun pẹ̀lú nọ́ńbà ìforúkọsílẹ̀ GME 259TE tó jẹ́ tiléeṣẹ́ abánikọ́lé kan dúró, tó sì béèrè ẹgbẹ̀rún lọ́nà 80 náírà lọ́wọ́ rẹ̀ fún bó ṣe tọ̀nù lọ́nà tí kò bófin mu ní ìkóríta ọ̀hún. Ayédèrú LASTMA yìí sọ fún ọ̀gbẹ́ni Stephen pé owó ìtanràn tó máa san nìyẹn nítorí tó ti lu òfin ètò ìrìnnà nípìnlẹ̀ Èkó. Ṣùgbọ́n nítorí pé agbára Stephen kò ká iye tó dá lé, ó bẹ afurasí títí tó fi gba 8,200 náírà tó sọ pé ó kù sọ́wọ́ òun. Bákàrè Òkí ní kò pẹ́ tó kówó lé afurasí lọ́wọ́ náà tán ni ọ̀gbẹ́ni Stephen ta kìjì tó rí bí ojú afurasí ṣe rí, níbẹ̀ ló sì ti mọ̀ pé wọ́n ti ṣe gbájú-ẹ̀ fóun. Lójú ẹsẹ̀ náà ló ti sáré pé àjọ LASTMA lórí ìlà pàjáwìrì tí kì í ná ènìyàn lówó kankan, ìyẹn 080000527862, láti wádìí bóyá ojúlówó òṣìṣẹ́ wọn ni ọkùnrin afurasí náà. Ó ní lẹ́yẹ-ò-sọkà làwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ LASTMA ti sáré kọjá síbi tí wọ́n ń sọ ọ̀hún. Wọ́n ní ní kété tí àtìláàwí gan ni mọ́tò àwọn ikọ̀ òṣìṣẹ́ LASTMA yìí ló ti fẹsẹ̀ fẹ́ ẹ, ṣùgbọ́n wọ́n gbà tí wọ́n mú un, wọ́n sì wọ́ ọ lọ sí olú iléeṣẹ́ àwọn LASTMA fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní afurasí ti jẹ́wọ́ pé ọ̀kan lára àwọn ikọ̀ ọ̀daràn ẹlẹ́ni mẹ́ta tí máa ń pe ara wọn ní òṣìṣẹ́ LASTMA lágbègbè Ìtìrẹ́ ni òun. Bákan náà ló sọ pé káàkiri àwọn ibi tí ọ̀nà bá ti yà tàbí tí ó ti jápọ̀ mọ́ra ni àwọn máa ń ró làwọn ti máa ń ro idán, àwọn sì máa ń pa owó débi pé ọjọ́ tí ilẹ̀ bá gbẹ tí àwọn kò tà rárá làwọn yóò rí ẹgbẹ̀rún lọ́nà 85 náírà, ìyẹn 75,000 naira lójúmọ́ kan. Ọ̀gá àgbà àwọn LASTMA yìí wá kan sáárá sí ọkùnrin tí wọ́n lù ní jìbìtì fún ìkíyèsára rẹ̀ àti bó ṣe tètè fi ẹjọ́ ọ̀rọ̀ náà tó wọn létí ní kíá. Ó ṣàpèjúwe ìwà tí ọkùnrin yìí hù bíi kí ènìyàn máa ṣe ojúṣe rẹ̀ bíi ọmọ Nàìjíríà rere. Ó sọ ọ́ di mímọ̀ pé àwọn kò ní káàárẹ̀ lórí ojúṣe àwọn láti máa fi òótọ́ àti ìwà ọmọlúàbí ṣiṣẹ́ àwọn káàkiri ìpínlẹ̀ Èkó, àti pé àwọn kò ní fọwọ́ kékeré mú ọ̀rọ̀ àwọn oníjìbìtì àtàwọn tí wọ́n ń parọ́ pé abẹ́ iléeṣẹ́ àwọn làwọn ti ń ṣiṣẹ́ láti máa fi ṣe gbájúẹ̀ fún àwọn aráàlú. Ọ̀gá LASTMA yìí ní láì ní àní-àní nínú, ní kíákíá lẹ tètè máa dá àwọn ojúlówó òṣìṣẹ́ LASTMA mọ̀ pẹ̀lú aṣọ iléeṣẹ́ wa, orúkọ tí wọ́n lẹ̀ mọ́ igbá àyà wọn àti nọ́ńbà ìdánimọ̀ ẹnu iṣẹ́ fún ẹnìkọ̀ọ̀kan wọn. Ó ní àwọn máa fojú afurasí yìí bá ilé-ẹjọ́ kó lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn aṣèbàjẹ́ bíi tiẹ̀ tí wọ́n máa ń ṣe bíi òṣìṣẹ́ LASTMA láti lè ṣe ìjàm̀bá gbájúẹ̀ fún àwọn aráàlú.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.